Kú dédé àkókò yìí. Ìròyìn yàjóyàjó ń wá sétí gbọ̀nyìn láti iléeṣẹ́ Jígí Alárá, ìkànnì 24 tó fìdí pàgbà sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Imam Abdulwaheed ní oníròyìn yìí. Ohun tí a mọ̀ rèé o nípa ìrẹsì olóró tí wọ́n ló wọ ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó. Bí eré ni ìròyìn náà bẹ̀rẹ̀ sí ní tàn ká lórí ẹ̀rọ ayélujára pé kí ẹnìkan má ṣe jẹ ìrẹsì lásìkò yìí o, nítorí ìrẹsì aṣekúpani kan ti wọlé sí Nàìjíríà, àwọn tó sì ti jẹ ti ń kú. Àtẹ̀jíṣẹ́ fọ́nrán ọ̀hún àti ìpè bẹ̀rẹ̀ sí ní kọlu ara wọn lórí ẹ̀rọ ayélujára láti kìlọ̀ nípa ìrẹsì olóró náà. Wọ́n ní oúnjẹ tó gbajúmọ̀ náà ti pa àwọn èèyàn nípínlẹ̀ Ògùn àti Bàdágìrì nípínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí àwọn tó ń pín ìkìlọ̀ náà kan ṣe wí nínú àwọn fọ́nrán fídíò ọ̀hún, oníṣòwò kan ni wọ́n ló fi oògùn ṣépè nítorí ìrẹsì rẹ̀ tí wọ́n jí kó wọ Nàìjíríà. Wọ́n ní tirẹ́là kó ìrẹsì méjì tó jẹ́ ti oníṣòwò ilẹ̀ òkèèrè náà làwọn kan jí, tí wọ́n sì gba ọ̀nà ẹ̀bùrú gbé wọ Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ẹnu ibodè Ìdíròkò àti Sẹ̀mẹ̀ ni wọ́n gbé gbà tí wọ́n fi gbé wọlé sí Nàìjíríà. Èyí ni wọ́n ló mú oníṣòwò náà gba ilẹ̀ Ghana lọ láti fi oògùn ṣépè fún àwọn tó jà lólè. Wọ́n ló tún fi ẹni yòówù tó bá fi owó rẹ̀ ra ìrẹsì náà, ó ní kí ikú gbígbóná pa òǹtọ̀hún. Ọ̀kan nínú àwọn fọ́nrán ọ̀hún tó wà lórí ayélujára ṣàlàyé pé àwọn òṣìṣẹ́ aṣọ́bodè kan àti sọ́jà kan ti kú lórí ọ̀rọ̀ yìí o ní Bàdágìrì nípínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ ni fọ́nrán kan sọ pé kò dín ní 70 èèyàn tí wọ́n ti kú lẹ́nu àsìkò tí ọ̀rọ̀ ìrẹsì yìí bẹ̀rẹ̀. Fọ́nrán náà sọ pé nígbà tí wọ́n jẹ ìrẹsì tán ni wọ́n di èrò ọ̀run o. Báyìí ni ìbẹ̀rù ṣe gbilẹ̀ lórí ìrẹsì. Àwọn ẹlòmíràn gan kò fẹ́ jẹ èyí tí wọ́n ní nílé mọ́. Bó sì tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan dìde láti tako ìròyìn yìí, pàápàá àwọn tó ń tàrẹsì. Síbẹ̀ ìròyìn náà kò yéé tàn káàkiri o, àfi bí iná yẹ. Àwọn tó ní ìrẹsì ń pa èèyàn kò yéé sọ bẹ́ẹ̀. Èyí kò sì jẹ́ kí aráàlú mọ ohun tó jẹ́ òtítọ́ nídìí ọ̀rọ̀ yìí o. Ìbẹ̀rù ọ̀hún ti kọjá ìpínlẹ̀ Èkó àti Ògùn nìkan, ó ti tàn dé Ìbàdàn àti àwọn apá ibòmíì lórílẹ̀‐èdè yìí. Nínú ọ̀rọ̀ iléeṣẹ́ aṣọ́bodè ilé wa, Nigeria Customs Service, ẹ̀ka ìpínlẹ̀ Èkó àti Ògùn, wọ́n ní irọ́ pátápátá ní ìròyìn yìí o. Àtẹ̀jáde tí alukoro iléeṣẹ́ aṣọ́bodè ẹ̀ka ti Sẹ̀mẹ̀, Isa Suleiman fi síta ṣàlàyé pé ìròyìn aṣinilọ́nà òfégè tí kò sí òtítọ́ kankan níbẹ̀ ni pé ìrẹsì ń pààyàn o. Iléeṣẹ́ aṣọ́bodè ilẹ̀ Nàìjíríà ti gbọ́ nípa ìròyìn òfégè kan tó ní ẹ̀ka wa gba ìrẹsì kan lọ́wọ́ ẹni tó ní, a sì ń pín káàkiri láì jẹ́ kí ẹni tó ní ọjà náà mọ̀ nípa rẹ̀. Ìròyìn irọ́ náà tún sọ pé ẹni tó ní ọjà náà lọ bẹ Ògún lọ́wẹ̀, àwọn èèyàn wa ń kú, sọ́jà kan tó kú ní Bàdágìrì. Iléeṣẹ́ aṣọ́bodè fi gbogbo ẹnu sọ pé irọ́ gbolẹ̀ yìí o, ẹ̀tàn tí kò ní òtítọ́ kankan nínú ni pẹ̀lú. Bákan náà ni ọ̀gá àgbà pátápátá fún olú iléeṣẹ́ aṣọ́bodè tó wà ní Sẹ̀mẹ̀, Ben Ọ̀rámọ̀lúgù sọ pé kò sí ìṣẹ̀lẹ̀ irú èyí kankan tó ṣẹlẹ̀ láàrin àwa o tàbí lọ́dọ̀ àwọn òṣìṣẹ́ wa. Ó bani lọ́kàn jẹ́ pé àwọn kan tí wọ́n ń pe ara wọn ní akọ̀ròyìn ń gbé ohun tí kò rí bẹ́ẹ̀ jáde, wọ́n sì ń kó ìpayà bá àwọn èèyàn. Ó rọ aráàlú láti má ṣe gba àhesọ gbọ́ bí ìròyìn tòótọ́, kí wọ́n sì yéé bá àwọn òpùrọ́ pín ohun tí kò ṣẹlẹ̀ kiri. Iṣẹ́ wa gẹ́gẹ́ bí aṣọ́bodè ni láti dáàbò bo ẹnu ibodè wa kí ọjà tó lè fa ìjàmbá má bàa wọlé sí wa lára. Ohun tí a sì dúró ṣinṣin lé lórí náà nìyẹn o. Bẹ́ẹ̀ ni ọ̀gá aṣọ́bodè ẹ̀ka ibodè Sẹ̀mẹ̀ náà wí. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti sọ̀scribe sórí ìkànnì Jígí Alárá, ìkànnì 24 tó fìdí pàgbà sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Imam Abdulwaheed ló ti ń jábọ̀ ìròyìn láti ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.